Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣó ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Irú àjálù ńlá wo ló jẹ́ lágbo àwọn tíátà yìí? Àjálù burúkú tí kò sí ẹni tó gbàdúrà tàbí tó rokàn sí rárá ni. Bí olúkálùkù ṣe ń dunnú pé ọdún tuntun ń bọ̀, tí kálukú ń dunnú pé ọdún Kérésìmesì kó bá wa láyé, bẹ́ẹ̀ ni àjálù ọ̀hún já lu àwọn òṣèré tíátà Yorùbá. Ó já lu gbogbo àwọn olólùfẹ́ tíátà Yorùbá, ó já lu gbogbo àwọn tí wọ́n fẹ́ràn obìnrin náà dáadáa, ó sì ká olúkálùkù lára. Bẹ́ẹ̀ ni gbogbo wọn sọ pé irú ikú wo rèé, irú àjálù wo rèé Elédùmarè, irú ikú wo ló pa Adémọ́lá Ọ̀wẹ̀, gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá? Ohun tá a gbọ́ ni pé wọ́n ní lójijì ni obìnrin náà ṣubú lulẹ̀ tó sì kú, èyí tó túmọ̀ sí pé àìsàn tí wọ́n ń pè ní ẹ̀jẹ̀ ríru tàbí heart attack ló pa á. Wọ́n ní láàárín àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ló wà lásìkò tí kinní ọ̀hún ṣẹlẹ̀ tí wọ́n sì du ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n ẹ̀pà kò bóró mọ́ o, obìnrin náà jáde láyé. Ó sì àwọn èèyàn ní kàyéfì, àgbọ́sọgbànú gbà ló sì ń jẹ́ sí gbogbo wọn. Wọ́n ní irú ikú wo rèé Elédùmarè tọ́dún lọ sópin, irú ikú wo rèé Elédùmarè tá a ṣẹ̀ṣẹ̀ parí ọdún Kérésìmesì tí ẹni ọ̀rọ̀ ń kà àwọn èèyàn lára, tí kálukú ń gbá orí wọn mú, tí wọ́n ń sọ wípé irú ikú wo ló pa Ọ̀wẹ̀ Adémọ́lá? Ikú tó pa Ọ̀wẹ̀ Adémọ́lá, ikú yóò ṣeré rárá, kò ṣeré rárá o. Lójú ẹsẹ̀ làwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ gbogbo wọn ti ń kẹ́dùn ẹ̀ tí wọ́n sì ń banújẹ́ gidigidi lórí ikú tó pa obìnrin náà. Wọ́n ní kò sẹ́ni tó rokú sí obìnrin yìí ní 50 ọdún, 60 ọdún sásìkò tá a wà yìí, nítorí pé kòkòkò báyìí ní ara rẹ̀ le. Pàápàá àwọn tí wọ́n rí fídíò wọn àti ọkùnrin aláwàdà kan tí wọ́n ń pè ní Trinity tí wọ́n ṣe láàárín ọjọ́ mélòó kan sẹ́yìn yóò mọ̀ pé kò sí kinní kan tó ṣe Adémọ́lá Ọ̀wẹ̀, ṣùgbọ́n lójijì ni kinní ọ̀hún dé. Ó mà ṣe o, irú ikú wo ló pa Ọ̀wẹ̀ Adémọ́lá yìí? Ikú tó pa Ọ̀wẹ̀ Adémọ́lá yìí kò ṣe dáadáa. Gbogbo àwọn òṣèré ni wọ́n ti ń kẹ́dùn, ni wọ́n sì ń bara jẹ́ gidigidi pé Ọlọ́run Elédùmarè, èwo ló wá ṣe fún wa yìí o? Ọba adániwáyé, èwo ló ṣe fún wa yìí? Sátírà mọ́ ni, èwo ló ṣe fún wa lágbo tíátà? Ó lágbára o, ó ká wa náà lára, ó bà wá nínú jẹ́, nítorí pé ohun tó burú jáà ni kí májèsí máa tojú òbí rọ̀run. Ohun tó burú jáà ni bẹ́ẹ̀ ni pé kí ọmọ kékeré kó máa kú láàárín àwọn àgbàlagbà. Ikú Ọ̀wẹ̀ Adémọ́lá ó bà wá náà nínú jẹ́. A sì gbàdúrà yìí pé kí Ọlọ́run kó tu àwọn tó fi sílẹ̀, kí Ọlọ́run tù wọ́n nú, nítorí pé ìbànújẹ́ ńlá gbà lélẹ́yìí. Kí Ọlọ́run kó sì ṣe ikú nísinmi fún arábìnrin yìí. Ìwà tó dojúkọ, kí Ọlọ́run jẹ́ kó dáa. Ẹ̀yìn tó fi sílẹ̀, kí Ọlọ́run má jò bàjẹ́. Àwọn náà bá gbogbo àwọn tíátà Yorùbá, a bá wọn kẹ́dùn o. Ọlọ́run ọba yóò ṣe eléyìí ní àṣemọ, kò sì ní ṣe ní àkúfà láàárín wọn. Ó ga o, ilẹ̀ ń jẹ́ èèyàn, ikú àlùmọ́tù Adémọ́lá Ọ̀wẹ̀, ó dàárọ̀, ó dàrìnàkò, ìyókù tún dojú àlá ó.
Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá o wá o, ó mọ́gbọ́n wá ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá.
Kàmbó ló jọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.